Audio Jungle. Audio Jungle.
Asalaamu alaikum rahmatulahi wa barakatu. Àánú Ọlọ́run àtòrí ajẹ́njẹ́ tán Ọlọ́run kó má fi gbogbo mùsùlùmí ayé lẹ̀ títí tí ó fi di ọjọ́ ìdájọ́. Mo post fídíò kan sometimes ago lórí ọ̀rọ̀ tí bàbá wa Sohibul Bayan tó sọ pé ẹ̀yin afa oníwàásí, fatiwa wòlẹ̀ tó fẹ́ gbé wa nù Ramadan tó ń bọ̀, kí ni preparation yìí? Tí mo dẹ̀ feel pé question yẹn ó direct sí Jackma gan. Jackma náà wàá fẹ́ dá èsì padà fún mi, ẹjẹ́ àjọgbọ́n tó wí.
Àwọn èèyàn ti ń sunkún kalẹ̀ báyìí. Àwọn èèyàn ń wí pé a tún máa ń tí àwọn àfáwò tún pé a máa ṣe o. Bẹ́ẹ̀ wọ́n ní a máa mú nǹkan sínú mọ́ni, bẹ́ẹ̀ wọ́n ní a máa kà sámú mọ́ni, bẹ́ẹ̀ náà máa fi sámú nǹkan mọ́ni. Èyí ṣe tá àfáà ṣe lè máa bẹ̀rù mímà. Àfáà ò gbọ́dọ̀ bẹ̀rù ẹ̀. Ọ̀gbọ́, àfáà ò gbọ́dọ̀ bẹ̀rù mà.
Jack Mala, èyí tí wọ́n ń ṣe yẹn, òun kọ́ náà ń pè ní mímọ́. Àfa ń béèrè ní gbígbà pé wọ́n ń ṣe ayé lọ́nà ní gbogbo ohun tó ń ṣe yẹn. Ìwọ ló sọ pé káwọn èèyàn máa jẹ ajá, ìwọ ló sọ pé káwọn èèyàn máa mu sìgá, ìwọ ló lẹ́ni tó bá fi washing machine fọ aṣọ ọkọ rẹ̀, àwọn ọmọ rẹ̀ ò ní lálùbáríkà. Gbogbo gbogbo aburú ayé ọwọ́ ẹ̀ ló kún sí. Ṣé yẹn ló wá ń pè ní mímọ́ tí wọ́n wá ń dá èsì padà fún bàbá Sohibul Bayan? Ó rí pò gọ̀, wá ní àfa ń bẹ̀rù mímọ́. Mímọ́ wàá dànù gbogbo tó ń sọ yìí. Mímọ́ dà? Òun fi a lot of you, you just need a platform to showcase your stupidity. Mímọ́ dà tó ń fi hàn nísìn? Òun sòṣì bí ẹran tó ṣẹ́ níwò, olóhùn fi mímọ́ hàn, òun convince àwọn èèyàn, òun kọ́ àwọn èèyàn lọ́nú gbó. Ìwọ náà ló sọ pé káwọn èèyàn fi ẹdun àrá sínú omi, kán máa wá ojú olóńgbò kán fi sínú ẹ̀, kì í jẹ́ kí ọ̀tá owó ṣe kinní kan fún yàn. Àkàrà elépo 16, ìwọ náà ló sọ pé òfu ẹ̀yìn tí àwọn àjẹ́. Mímọ̀ wàá dànù gbogbo tó ń sọ. Mímọ̀ dà? Ọlọ́run ó ṣàánú ẹ o, wàláhì Ọlọ́run ó ṣàánú ẹ o. À ń bọ̀ bẹ́ẹ̀ lọ́n kọ́, Ọlọ́run ṣàánú ẹ ni, Ọlọ́run ó sì ṣàánú ẹ. Já máa gbọ́n tó ń sọ.
Bí Ramadana bá dé, tọ́ ẹ pé nínú tí Ramadana gbé wá, òun ni kárán ọ̀rọ̀ mímọ̀ tí ọba ti síjà. Àwọn tí ń dàrú ni wọ́n ń dàrú ni. Ọ̀rọ̀ mímọ̀ ò síjà ń bẹ. Fàtiwá wo ni ó jáde lọ́dọ̀ Babalágége tí ò ti jáde rí? Tẹ̀bí kò dé dùrúsù Ramadaniyya ni wọ́n ń pè. Tẹ̀bí kò dé yà yín ni wọ́n sì fẹ́ máa pé eléyìí náà tún bẹ nínú ẹ̀sìn. Toríjọ́ tẹ́ ẹ bá jáde sókèrè, wọ́n bá tiẹ̀ wá bí pé ìjẹ́rù nǹkan báyìí ń bẹ, ọmọ ní òsì. Babalágége wà jí Ọyọ pé ń bẹ. Èyí tí wọ́n mà ló mú lọ́wọ́ òun òmí ìtúrè ọgbọ́. Ìmọ̀ wọn èyí bá mímọ̀ já. Ẹ̀yin àfẹ́ ẹ̀ má bẹ̀rù mọ́.
Jackma sórí pò gọ̀. Bàbá Sohibul Bayan kọ́lọ́njárí bàbá yẹn pé àwọn náà wá ń bẹ̀rù mímọ̀. Gbogbo fàtiwá wo ló ń jáde lọ́dọ̀ bàbá tó ń sọ ẹ? Bàbá Lágége, fàtiwá kan já, fàtiwá wo? Ṣé fàtiwá gidi nìyẹn? Kéèyàn sọ pé hijab kì í sara Islam, ṣé fàtiwá rí nìyẹn? Kéèyàn sọ pé ànábì Nuhu ní tí Kúránì sọ pọ̀nyán pọ̀nyán kan yí padà pé kì í mọ́ da Kúránì ló ń jàre, 950 wo ló lò, 95 ní, ṣé fàtiwá gidi nìyẹn? Kéèyàn sọ pé ànábì Daud ó sọ pé kán lọ pa ọmọ ọ̀dọ́ rẹ̀ nítorí pé ó fẹ́ fẹ́ yàwó ẹ̀, ṣé fàtiwá gidi nìyẹn? Ẹ ẹ ẹ àbúrírọ̀ dẹ̀dẹ̀wùrẹ́ ní, ṣé fàtiwá gidi nìyẹn? Ẹ bẹ̀rù Ọlọ́run. Yín tá a gbọ́ lẹ́nu àwọn àfa àti tàná là ń gbọ́ lẹ́nu yín lénìí. Ṣé bí tá à ń sọ nìyẹn pé ẹ lọ túbá lórí àwọn fàtiwá burú tẹ́ ti gbé síwájú, ẹ lọ túbá lórí ẹ̀. Ṣé mo sọ̀rọ̀ kan ní ìsìn, mo ní a lot of you tẹ́ sọ pé ń support bàbá ẹ̀, ẹ kàn fẹ́ showcase stupidity yín ni, káwọn èèyàn lè rí bẹ́ẹ̀ ṣe gọ̀ tó. You people are just gullible followers. Kàn ṣáà lè rí pé nífẹ̀ẹ́ bàbá yẹn. A lot of you àìdá alẹ́ dẹ̀ ń sọ lẹ́yìn bàbá yẹn o, wàhálà rẹ̀ ti pọ̀ jù. Ẹ̀yin náà ń sọ bẹ́ẹ̀ o, ẹ̀ ń sọ o, ẹ̀yin ò kàn lè sọ ń ta gbangba ni o. Aláburú ni yín, aláburú òun ni yín. Ẹ pàdé Ọlọ́run jọ kan, ẹ pàdé Ọlọ́run. Jáàmù gbóṣì tó ń sọ lọ.
Ní a bá lọlé kéwú tó kéwú, kìí jẹ́ pé ta kákan lọ́wọ́ káwa àfọwọ́ lọ́wọ́ àsí káwa ní dèdè ń tá a bá mọ̀ iná la mú lọ́wọ́. Bọ́ bá rẹ̀ ni wọ́n mọ̀ jù ọ lọ, tó bá mú nǹkan tuntun wá, àyè sáré já wọn. Wọ́n náà tún lékúnnù ni. Ẹ má jẹ́rú ọba inú Ramadan.
Ẹ má sì pé ẹni tí ń bá ń sọ̀rọ̀ ọmọ ń dà lúrú mọ́. A ní pírọ́blẹ́mù pàápàá jùlọ ní Ìlọrin wa yìí gan, a ní sọ̀rọ̀ ọ̀hún. Ìlọrin tó jẹ́ pé ìmọ̀ ló pilẹ̀ rẹ̀, káàbá kan wá sọ̀rọ̀ ọmọ kan wá ní ń dà lúrú. Ọ̀rọ̀ ni ọ̀rọ̀ tí wọn ò gbọ́dọ̀ gbọ́ lẹ́nu ẹ bá pilẹ̀ láàfáà ni. Káàbá kan sọ̀rọ̀ mímọ́ kọ́ wá ní ń dà lúrú.
Jígà ló gbé ní àbádà.
A dirka izan kisimatun disa. Ọ̀rọ̀ kọ́rọ̀ nu ìsọkúsọ nù ni. Ó ti bá ìmọ̀ ẹ jẹ́ á padà síbi mímọ̀, ẹ jẹ́ máa jáde ní wá sí àwọn àfa, ẹ jẹ́ kó ń bi ọ̀rọ̀ lásán, ẹ jẹ́ ọ̀rọ̀ tẹ́lómi tá àfa mi ń sọ ń bi wá sí ẹni tí ò kéwu gan bábá rọ́ ma kéwu kan tí ó máa páyà yóò máa wí ní tí ń bẹ́ẹ̀ nù ẹ̀ tí ó sì máa jọra wọn. Àìmọye àwọn tí ò kéwu lé ní Facebook tí wọn máa kéwu ẹkùn wọn kàn lè rẹ́ǹtì ajá náà sì ni wọ́n máa wí mi máa wí nǹkan kan yóò wá ṣe déédéé bí ìgbà tó yẹ pé àfa lòun náà, àmọ́ tó bá kú fíìdì kápá àwọn àfa àjọ káwá ju ọ̀rọ̀ ẹ̀sìn sí wọn. Wàhálà òde. Kismatun dìza òun nù ni dìísá tá a wí yìí gan tí mo wí yìí gan ọ̀sá àfa tó lè lóhùn mọ̀túmẹ̀ kẹ́lìmà dìísá inú lóga.
Ọlọ́run ló sì lò ó.
Ọlọ́run ló sì lò. Ọ̀sá àfa kan tó lè lóhùn kò ní wàsà ní. Kò ní wàsà ní. Kí ni asilu ẹ̀ mo ní tí ń bọ̀.
Orí pògò wọ́n challenge gbogbo àwọn àfáà ayé kí wọ́n máa tú dìsà. Ó ní àṣẹ̀ṣẹ̀ soge gígùn ló máa ń gùn yàn, ó máa ń sìn yàn wọ́n ni. Orí ẹ ìwọ lórí ẹ dọ́ta jù láyé. Èmi tó yẹ pé mi gan-an ló lódo jù láyé níbi kéwú tí ìmọ̀ kankan yẹn ò gbọ́dọ̀ bí mi kí wọ́n máa tú dìsà kí wọ́n á ní ìmọ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀. Ọ̀dẹ̀ ni ẹ́, ọ̀dẹ̀ ṣùgbọ́n ọ̀dẹ̀ ọ̀dẹ̀ òun ni ẹ́. O challenge gbogbo àfáàyè kẹ́límọ̀ dìsà kì í ṣèdè Lárúbáwá bí lugati arabiya kì í ṣe kìnìún kan. Inú ẹ bù wàláì tàlàyé àwọn èèyàn kan máa ń rò pé mò ń bu ẹ ni, inú ẹ ó ti bù jù. Kì í ṣèdè Lárúbáwá, Ọlọ́run ló nǹkan náà Al-Qur'an, kì í ṣèdè mọ́ríkàsì wa ni, èdè babalágége ni, àbí èdè ilé tí yín wọn kò tiẹ̀ ní tápà ni ọ́. Ọ̀dẹ̀ òṣì wo òun lábẹ́ kọ́ sókè mọ́ gbọ́. Ọlọ́run bá lékè ọlá ó ní tílíkà ìzán kismatun díìzà. Ìwọ wá ń béèrè pé ibo ni díìzà ń ta ló mọ̀ tó mọ̀ challenge gbogbo àfáàyè ibo ni ti ń bọ̀ àbí. Nítorí ẹ kákọ́ béèrè ni pé kí lọ́lọ́run gbà lérò níbi lórí àyà yìí nígbà tó Ọlọ́run bá lékè ọlá ń bá àwọn èèyàn kan sọ̀rọ̀ pé tílíkà ìzán kismatun díìzà ẹ ó ti ń bá wọn sọ̀rọ̀ bọ̀ látòkè, ó ti ń bá wọn sọ̀rọ̀ bọ̀ pé tẹ́ bá bí ọmọkùnrin ẹ ọmọbìnrin ẹ máa ṣàfitì rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run, tẹ́ bá bọ́kùnrin ẹ máa ṣàfitì rẹ̀ sọ́dọ̀ yín. Ọlọ́run á ń bá wọn wí pé tílíkà ìzán kismatun díìzà pé ẹ ṣe déédéé lórí tẹ́ ń sọ yẹn, lórí ìdájọ́ yín yẹn, pé ọmọbìnrin tọ́lọ́run ni, ọmọkùnrin tí yín ni, ẹ ṣe déédéé. Ìbéèrè yẹn ni wọ́n á ń béèrè pé kẹ́límọ̀ dísà yẹn ibo ló ti ń bọ̀, já wa sọ fún ibi tó ti ń bọ̀. Jackman ti ń challenge gbogbo àfáàyè kan á mọ̀ tún dísà. Ọ̀rọ̀ rẹ̀ ó dà pé ó ṣe gbọ́ lẹ́nu ẹnìkan ni. Ọ̀rọ̀ rẹ̀ ó wá dàbí ẹni ọmọ kékeré tó ṣe kọ́ lóògùn tóògùn yẹn wá ń gùn, bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹ̀ ṣe máa ń rí. Nígbà mi wàá sọ̀rọ̀ bí ẹni tí ò ní làákàyè lórí wọn láti bẹ́ẹ̀ kọ́ sókè. Kan sọ pé dọ́ọ̀sà filẹ̀ ọkùnmi pé ó ṣàbòsí níbi ìdájọ́. Máa gbọ́ o, dọ́ọ̀sà filẹ̀ ọkùnmi ó ṣàbòsí níbi ìdájọ́. So ìpìlẹ̀ dìsá tó ní káwọn èèyàn wá máa tú yẹn ó wá látara dọ́ọ̀sà yẹ̀dísù dọ́ìsàn. Ìpìlẹ̀ rẹ̀ gangan òun ni dọ́ọ̀sà yẹ̀dísù dọ́ìsàn, kéyìn ó ṣe àbòsí níbi ẹjọ́ tó dá, kéèyàn ó mọ̀ pé ìwọ ẹjọ́ tó dá. Ṣóńgbọ́yé wà Solomon ó ṣàbòsí náà ni o. Dọ́ọ̀sà fúlànà wọn á ní lágbájá ó ṣàbòsí. Dọ́ọ̀sà yẹ̀dísù dọ́ìsàn jára yẹ̀júrù jáwòrán. Ṣóun la etí ẹ̀ dọ́ọ̀sàhù akọ̀hù, dọ́ọ̀sàhù akọ̀hù sọ̀lámọ̀hù ó ṣàbòsí fún un. Wánà kọ́sọ̀hù ó dínkù, ó dín kò pé ìwọ rẹ̀ fún un. Ó tún lè ní bàkásàhù wánà kọ́sàhù ó dínkù náà nìyẹn.
Ó dínkù náà nìyẹn. Ó ṣàbòsí fún, kò pé ìwọ rẹ̀ fún níbi ìwọ rẹ̀, ó ṣe àbòsí fún. Dọ́sàwù akọ̀hù bàkásàwù akọ̀hù wánà kọ́sàwù, ó dín ẹ̀tọ́ rẹ̀ kù, ó dín ìwọ rẹ̀ kù, kò pé ìwọ rẹ̀ fún níbi ẹ̀tọ́ rẹ̀. So kásámọ̀ tiẹ̀ sọ̀rọ̀ jù dìsá tí wọ́n ń pariwo káwọn gbogbo àfáà yìí káwọn máa bẹ tú yẹn, àtàrà dọ́sà ló ti wá, àtàrà dọ́sà ibẹ̀ ló ti wá. So àkìlò ń pariwo àwọn àfáà yìí kí wọ́n bẹ tó èmi tí ó jẹ́ pé mi ni olódo jù láyé níbi kéwú, níbi kéwú mò ń sọ, òkè ṣe bí ìwé o, tó jẹ́ pé mi ni màá wà ní èmi nọ́mbà 0 pátápátá tí mo wà ń sàlẹ̀, kò dàrú mọ́ mi lójú. Ṣé ìwọ wá ní mo pín challenge gbogbo àwọn ààyè? Ó mo rò pé ó ṣe gbọ́ lẹ́nu ẹnìkan ni, ó wá ń gún ẹ̀, ó ń gún ẹ̀ bíi pé kó ṣàgbéjáde ẹ̀ kinní kan ẹ̀ kì í ṣèdè Lárúbáwá. Ọlọ́run sọ nǹkan náà Alukuran, ó ní kì í ṣe Lárúbáwá, kì í ṣe kinní kan. Ọlọ́run ló sọ náà Alukuran, kì í ṣe Lárúbáwá, kì í ṣèdè Lárúbáwá, èdè mọ́ríkàsì ni àbídélé yín ọ̀dẹ̀ òsì. Sọ ń gbọ́ dísà tí wọ́n ń béèrè yẹn, àtàrà dọ́ọ̀sà ló ti wá. Dísà ó wá látara dọ́ọ̀sà ni. Ṣóyí ẹ tọrọ ń challenge gbogbo àfáà yé ń sìn yìí, látara dọ́ọ̀sà òun ni dísà yẹn ti wá. Dísà kismatan jahiratan wasolimatan wanakisatan.